Oore ọ̀fẹ́ tí ọmọ tí Ọlọ́run ẹ̀mí mímọ́ yóò wà pẹ̀lú yín, yóò wà pẹ̀lú ẹbí, yóò wà pẹ̀lú ìjọ, yóò wà pẹ̀lú àwọn ọ̀rẹ́. Àmín, àmín, àmín. Méje tó rí rẹ̀. Ha, yá, ha, yá, ha, yá, ha, yá, ha, yá, ha, yá. Hallelujah.
Ẹni bá fẹ́ bímọ bọ́lọ́mọ jó, ẹni bá fẹ́ bímọ bọ́lọ́mọ yọ̀. Ọmọ ní ìní Olúwa, ọmọ ní sì ní èrè rẹ̀. Bí ọ̀fà ti rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ làwọn èso wẹ̀rẹ́ rí. Ẹ káàbọ̀ síbi tá a ti ń ṣe àjọyọ̀ pẹ̀lú arábìnrin Bídèmí Kòsọ́kọ́. Ó ti bí ọmọ làǹtìlanti. A ti mú yín lọ sílé ìjọsìn, ẹ ti rí bí ẹ̀sìn bí ó ti ń lọ nínú ọ̀nà àwọn sẹ̀lẹ̀. Ní báyìí a ti wà ní reception níbi tá a ti máa kóúnjẹ mì, níbi táwọn èèyàn ti ń kọrin, tó ti ń gbafẹ́, tí wọ́n ti bá arábìnrin Bídèmí Kòsọ́kọ́ ṣe àjọyọ̀ ọmọ. Àwọn náà ní àmúwá fún ìkànnì Kílárígbọ́ TV. Èmi ní tí tòótọ́ Tèmítáyọ̀ Mọ̀nàbọ́ládé ló mú wá fún yín bí ó ti ń lọ àti ṣetán. Ẹ tẹ̀lé wa ká lọ lé kẹlẹ́rú bí ó ti ń lọ.
Bídèmí sọ fún wọn pé wọ́n ṣe ohun tuntun láyé rẹ̀ kò dáwọ́ dúró. Àdúrà ni orí gbà, Ọlọ́run tó ṣe Bídèmí gbogbo àwọn aráyé àwọn ọba ẹ̀yọ̀ ayẹyẹ ní ẹ̀bá ń kọ́lé wọ́n ṣe ohun tuntun. Àbídèmí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Orí ọ̀nà gbà lọ́wọ́ ọba. Àbídèmí gbogbo aráyé. Bídèmí àníkàn wá wọlé tọ́lọ́run yìí ṣe fún ẹ. Ayẹyẹ sọ fún wọn kọ́ wá wọlé. Ó ṣe tuntun. Ìwọ nìkan ra farapa ó. Báyìí tó ní wá, báyìí tó ní wá, Ọlọ́run àgbàlagbà. Wọ́n ṣàìdí ẹsẹ̀ máa pèsè lọ́kọ̀ọ̀kan. Mo ní ọ̀sìn sọ̀rọ̀ mi lẹ́yìn. Ọba tí láyé. Ọ̀sìn dákun kan pé ìjà níjà gájí. Ọba tó láyé o, ọba tó láyé Olúwa sọ̀rọ̀ mi lẹ́yìn. Tí wọ́n. Ọwọ́ wo ó tún ti dédé o. Alámọ̀dé ní sọ́kọ̀ mi lókè o, na serious matter. This one. Orísun tí kì í gbẹ. Ọwọ́ Olúwa tó ṣiṣẹ́ agbára. Abídèmí, mo bá ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba àyà Daniel. Ṣé kò yẹ kó máa gbọ́ lọ́run ọ̀gá ni?
Daddy wa Jídé Kòsọ́kọ́, tẹ bá ń gbọ́ mi àti Bídèmí tó ṣe tó bímọ, mo kí í kú àjọyọ̀ ọjọ́ tòní. Eré ayọ̀ la máa bára wa ṣe lágbára Ọlọ́run. Ohun dáadáa kò dẹ̀ ní tán lé èèyàn kọ̀ọ̀kan wa wà táwa ibà bá ṣe láyọ̀ la wá, láyọ̀ gbogbo á dẹ̀ padà sílé wa lágbára Ọlọ́run.
Ọmọ kò sọ́kọ̀ kò ṣe tó lójú àdúrà tí ní. Ìgbà tó ti ní màmá jáwé. Nígbà tó ti ní màmá wé. Oṣù tó lójú àdúrà tí ní bàbá. Oṣù tó lójú àdúrà tí ní. Ṣé kò yẹ kó dúpẹ́? Ọlọ́run tí ó bá ẹlẹ́kùn bàbá tí ò tó ṣàdúrà sí ẹ. Ọlọ́run ìjọ mímọ́. Abídèmí sọ fún ó ṣé bàbá.
If you got over 10,000 tongues, it will still be enough láti gbólúwa ga. Jẹ́ wípé mo ṣàlàyé unto Jehovah, for he has done so very much for me. Mo ṣàlàyé unto Jehovah, for he has done so very much for me. Abídèmí, ìwé Ìsíkẹ́lì. Abídèmí, mo ní ìwé Ìsíkẹ́lì. Tinú Bíbélì, ó sọ̀rọ̀ tó fi ẹ̀mí, egungun tó ti bẹ́ẹ̀ ṣì máa sọ̀rọ̀ nígbẹ̀yìn Bídèmí. Ìlérí ọdún, láyé ìbá ń kọ́lé, egungun tó ti bẹ́ẹ̀ ṣì máa sọ̀rọ̀ nígbẹ̀yìn. Ìgbàgbọ́ nínú Ọlọ́run. Ìgbàgbọ́ nínú Ọlọ́run. Bídèmí, ìwé Ìsíkẹ́lì.
Kọ́lá Ọláìyá lórúkọ tèmi. Mo jẹ́ ọ̀kan nínú àwọn òṣèré orí ìtàgé àti sinimá ní orílẹ̀-èdè yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ohun tá a wá ṣe níbí báyìí lónìí, à ń kó ọmọ ni, à ń sọmọ lórúkọ. Ọmọ ta ni? Ọmọ Abídèmí. Bídèmí ọmọ Babájídé, Babájídé ọmọ Kòsọ́kọ́, Kòsọ́kọ́ Èkó. Ó ní à ń sọ lórúkọ lónìí. Ayẹyẹ náà ni a wá ṣe ń báyìí. Èmi àti bàbá ìyá ọmọdé yìí a ti jọ wà láti 1972. Bẹ́ẹ̀ ni, láti 1972, nígbà tí òun dá tíátà lẹ̀, nígbà tí Jídé Kòsọ́kọ́ tó ti form tíátà tiẹ̀, tó ti kó group jọ, èmi sì wà lọ́dọ̀ Ògúndé nígbà náà. So àtìgbà yẹn láti mọ́ra tá a ti jọ máa ń ṣe pọ̀. So a ti di ọmọ ọ̀yá, tẹ̀gbọ́n tàbúrò. Nítorí náà gbogbo àwọn ọmọ tí Jídé ń bí, bí ẹgbà tó ń bí wọn sọ́wọ́ mi náà ni, ọmọ mi náà ni gbogbo wọn. Torí ẹ̀ ni ìgbà tí ọmọdé yìí náà yẹn Bídèmí tó bímọ, inú mi dùn, ayọ̀ mi kún. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láti wá bá ṣe àjọyọ̀ ọmọ tuntun náà.
Bídèmí, ọ̀tá ẹ̀rọ̀gò lọ́dún tó wà yìí nítorí pé gbogbo ọ̀nà. Ṣọlá kò sọ fún gbogbo ọ̀nà. Abídèmí sọ fún wọn ta gbogbo ọ̀nà. Ìwọ lọmọ tó ń sọ. Ìwọ ọmọ tuntun tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Abídèmí, ìwọ lọmọ tó ń sọ. Ayọ̀dá ní ẹ̀bá ń gbọ́dọ̀ ìwọ ló ń sọ lọ́wọ́. Ṣé bí ìbá kọ́lé? Ẹni tọ́lọ́run ìjọ mímọ́ ń pè tó rán níṣẹ́. A ní ìwọ lọmọ táyé sọ lọ́wọ́lọ́wọ́. Bídèmí, ìwọ ni gbogbo ayé sọ lọ́wọ́lọ́wọ́. Bídèmí, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Láàrin. Bídèmí, goodness of my mercy. Oh, Jehovah turns my life around. He turns my life around. He makes a way where there seems no way. Jehovah, Bídèmí, Jehovah turns your life around. He turns your life around. He makes a way where there seems no way. Jehovah the final say. Oh. Bídèmí, ṣẹlẹ̀ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kan jíjọ́ rẹ̀.
Orúkọ tèmi ni Ọláníyì Rájí, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Àtọ́lì Àtọ́lágbé. Mo wá síbi ìkómọ ọmọ mi ni, kò ń ṣe àbúrò mi, ọmọ mi Bídèmí, ọmọ ọ̀gá mi Jídé Kòsọ́kọ́. Ní agbára Ọlọ́run, láṣẹ Ọlọ́run, Níwòye ọdún tó ń bọ̀, àtúnbọ̀ àṣekọmọ mi lágbára Ọlọ́run, nínú owó, nínú ọlá, nínú ìdùnnú, nínú ayọ̀ lágbára Ọlọ́run. Ọmọ tá a wá bí lágbára Ọlọ́run kò ní kánjú kú. Owó la fi sílẹ̀ ayé, owó la fi ṣe àgbà, yóò dàgbà, yóò dògbò. Owó tí yóò fi sílẹ̀ ayé, tí yóò fi ṣe àgbà lágbára Ọlọ́run, ọlọ́ba mi fi sìkẹ́ rẹ̀. Ọlọ́ba mi wá níkọ̀ á nítorí wípé ọmọ náà pẹ́ láyé, ìyá rẹ̀ ò ní kánjú kú. Bó ti àwùlẹ̀ kí ìyá rẹ̀ ọ̀pẹ́ láyé tó, ìyá rẹ̀ ò ní mọ sàárè rẹ̀. Wàlá láhùlà wàlá pátá ìlà abilà azim.
Ọmọ kò sọ́kọ́ ẹ̀yọ́ ayé Bídèmí. Olúṣọlá ó dádé owó, ó dádé owó. Ìjọba ló dádé. Ẹ̀yin tí Bídèmí ọwọ́ yìí dà. Ẹ̀jẹ̀ dá lọ́wọ́. Abídèmí kò sọ́kọ́, aya Daniel mi ọba ń kọ́lé.
Gbogbo àgùntàn tó ń wojú Ọlọ́run, Ọlọ́run á dùn wọ́n nú. Wọ́n á fi ọwọ́ ayọ̀ gbé ọmọ ayọ̀ jó. Ká má kàn jù Ọlọ́run lọ. Tá a bá ní sùúrù dọ̀ Ọlọ́run, kò sí ní tọ́lọ́run ò lè ṣe. That's all.
Àwọn olùṣọ́ àgùntàn ló sọ fún ìjọ mímọ́.
Orúkọ mi ni Àìná Gold. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa ní tilétoko pé ẹ kú dédé àsìkò yìí, ṣàlàáfíà lẹ́wà, àjíǹde ara máa jẹ́ o. Mo wá ṣe àjọyọ̀ pẹ̀lú ọ̀gá mi, ìyẹn ọmọọba Jídé Kòsọ́kọ́, tí ọmọ wọn olóríire alálùbáríkà Bídèmí Kòsọ́kọ́, tí Ọlọ́run jẹ́ kó rù láyọ̀ tó sọ láyọ̀, tí ó bí ọmọ làǹtìlanti, èní là ń ṣèkómọ ẹ̀. So inú gbogbo wa ń dùn. Ìmọ̀ràn tí mo lè gba àwọn tí ó ń wojú Ọlọ́run ni pé kí wọ́n túbọ̀ tẹra mọ́ àdúrà. Kò sí ohun tí Ọlọ́run ṣe láṣetì. Ọlọ́run tí ó gbọ́ ti Hánà nínú Bíbélì, ó ń bọ̀ wá gbọ́ ti olúkálukú. Kò sẹ́ni tí Ọlọ́run ò ní ṣe tiẹ̀ fún. Gbogbo bá ń jẹ́ tọlọ́run. Ìfètòsọ́mọ bíbí dára, ó dára, there is no doubt about it. Torí wípé ó máa ń fún òbí ní àǹfààní láti tọ́ ìwọ̀nba tí wọ́n bá bí, láti tọ́ wọn dójú àmì dójú ẹ̀yẹ. Torí pé ṣe rí àwọn mistake tí àwọn òbí wa ti ṣe sẹ́yìn ni. Ọlọ́run ní ká máa bí sí ká máa rẹ̀ sí. Ẹlòmíì bí mẹ́jọ, ó bí 10, àti tọ́ wọn ó di wàhálà. Ṣùgbọ́n ẹni tó bí mẹ́ta, tó bí mẹ́rin, wọ́n ń rí wọn tọ́, wọ́n ń rán wọn lọ sílé ìwé tó dáa. Èyí tó mú ìwúrí pàápàá bá wọn fúnra wọn.
Bàbá Daniel ló fẹ́ bí bàbá ọlọ́pẹ́. Ṣé kò yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ni? Ọlọ́run tí ó jẹ́ káyé pé inú orúkọ sẹ́ẹ̀kì jẹ́. Bàbá tí ó jẹ́ káyé kó fi iṣẹ́ Olúwa fún yín. Ṣé kò yẹ ká fọpẹ́ fún mi? Ẹ jẹ́ ká fi inú mi mú. Ìmọ́lẹ̀. Ọba àyẹ̀wò tẹ̀sán.
Orúkọ mi ni Ọláìtàn Ògúngbèlé aka Ọláìtàn Sugar. A kí ẹ̀yin tiwa nílé o, ẹ kúrọ̀lẹ́ o, ṣàlàáfíà làbá yín. Àwa ṣe némi ọmọ tàbí ni. Bídèmí Kòsọ́kọ́ ọ̀rẹ́ mi, ó bímọ sọ àwa fún némi. Dá kéèyàn fètò sọmọ bíbí, bọ̀ ẹni tó bá lágbára Láti tọ́ as much as possible, ó wà free, but ká bí níwọ̀nba tí a lè tọ́, tá a lè tọ́ dáadáa, it's fine, ìyẹn ló dáa. Mo gbàdúrà fún ìyá ọlọ́mọ pé ire tuntun tó wọnú ayé ẹ̀ yìí á bá kalẹ̀, kò ní jòkú, kò ní jòbù. Ọmọ yìí, ire tọ̀ mí wá ní, ire máa máa tọ̀ wá ní gbogbo ọ̀nà, àlùbáríkà, àlàáfíà, ẹ̀mí ọmọ náà á gùn, á dàgbà, kò ní ṣánkú, àní rí lárí sunkún, kò ní pa wá lẹ́kún, kò ní dà wá láàmú. Ọlọ́run á gbórí ẹ̀ sókè, á sọ ọ́ dẹni ńlá. Àwọn arógòbògò jẹ́ wọ́n ní lágbára lórí ògo ẹ̀, ojúkójú ò ní wò ó, ọwọ́kọ́wọ́ ò ní tẹ̀ ẹ́. Àwọn tó máa ń bólógo pín ògo, Ọlọ́run ní jẹ́ kán lágbára lórí ògo ẹ̀. Agbára tó ń rébi sórí oníbi, èyí tó ń rí àṣàsí sórí alásàsí, Ọlọ́run á gbé wọ̀. Ọlọ́run á sọ ọmọ náà di àpáta, àrídùnnú ọmọ ló máa jẹ́, ọmọ iyì, ọmọ ẹ̀yẹ. Gbogbo wa báyìí, Ọlọ́run á ṣàsọ di ní ńlá, Ọlọ́run á sọ di ní ńlá, Ọlọ́run á fún ní ẹ̀mí àtàlàáfíà, kò ní ṣàìsàn, kò dẹ̀ ní kú, àní wàtì. Àwa náà àsìkò tó dé, a máa mọ̀ sí rere. Nǹkan rere, nǹkan ọ̀tun, nǹkan àlùbáríkà, nǹkan ayọ̀ á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ayé wa. Ìyá ẹ̀ náà, lórúkọ Jésù, gbogbo ore tó wà nínú ayé yìí, lórúkọ Jésù, ọmọ yìí á kó wá fún. Gbogbo nǹkan tó ti ń fẹ́ tọ́lọ́run tí ì ṣe, ọmọ yìí bó ṣe wọlé sínú ayé ẹ̀ yìí, Ọlọ́run á bẹ̀rẹ̀ sí ní máa dá lóhùn lágbára Ọlọ́run.
Mo kí gbogbo ojú tó ń wò mí, mo kí yín, ẹ ṣé gan ni for loving us, we love you too. For loving me, Ṣọlá Kòsọ́kọ́ Abina, I love you too. Of course, bundle of joy lọmọ tuntun. Ó kàn ṣẹlẹ̀, ó kàn ṣẹlẹ̀ ni. We have every reason láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí kò fi wá sílẹ̀, tó ń gbọ́ àdúrà wa, tó ń fún wa ní nǹkan tá a fẹ́. Lẹ́yìn tí a bá ti ṣègbéyàwó, kí làwọn èèyàn máa expect? Ọmọ ni. A dẹ̀ dúpẹ́ wípé ọmọ wa ó wà láyé, ó wà láàyè, ìyá ẹ̀ wà láyé, ó wà láàyè, àfojúsùnkún ẹnì kankan nu wọn. Olúwa ṣeun. On behalf of my family, mo ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé for his faithfulness in our lives, I thank God. Ìmọ̀ràn tí mo ní fún àwọn tí ó ń wojú Ọlọ́run ni wípé ilẹ̀ Olúwa kì í ṣú, kò sí ni ó máa ṣẹlẹ̀ ni, ó sì máa ṣẹlẹ̀ ṣáá ni. Ṣùgbọ́n àwa la máa ń fà tó máa fi ń pẹ́ ń gbà mí torí pa máa máa ronú. Ìrònú kẹ̀dẹ̀rẹ̀ kò dáa láàgọ́ ara wa. Ìrònú gangan kò kí ń jẹ́ kéèyàn tètè rí nǹkan tó ń wá, because mi mọ bí ṣe máa explain ẹ̀. Téèyàn bá ń wá ọmọ tó dẹ̀ ń ronú, oyún ò lè dúró o, oyún ò lè dúró. You have to free yourself, you have to get yourself busy, busy doing something. Téèyàn bá bury orí ara ẹ̀ sínú iṣẹ́ tó ń ṣiṣẹ́, but tó ń ṣe the right thing. The right thing ni pé kéèyàn mọ àsìkò tó yẹ kó ṣe nǹkan tó yẹ kó ṣe é. Ọ̀rọ̀ yẹn yóò yẹ kó yé yín nǹkan tí mò ń sọ. So ó máa wá ṣá ni, but ẹ má ronú. Anybody tó bá wojú Ọlọ́run kó má ronú. Free yourself, believe that God will do it and he will surely do it. Iṣẹ́ mọ̀, gone are those days tí àwọn èèyàn ń bímọ rẹpẹtẹ. Láyé tá a wà ń sìn, èèyàn láti fètò sí ni. Ní ìlú China, gbogbo alamọ̀ ńgbà kan tí wọ́n ní pé wọ́n èèyàn kan, couple kò gbọ́dọ̀ bí ju ọmọ kan lọ, nítorí kí ni wọ́n ti pọ̀ jù, wọn ò lè cater fún gbogbo wọn mọ́. Ìgbà tó yá, wọ́n tún dà pọ̀ títí dá padà sí méjì méjì, ọmọ méjì méjì. Naturally, kò tiẹ̀ dá kéèyàn bí ọmọ tó pọ̀ jù, kéèyàn bí wọn bá tó lè tọ̀ àwọn ọmọ tó yẹ pé at the end of the day you be proud of them, they will also be proud pé ara yín làwọn ti jáde. Ẹ jẹ́ ká bí wọn bá tágbára wa ká lè owó school kò ń ṣe nǹkan kékeré mọ́ ń sìn. Gbogbo wa la mọ̀, àti public àti private àti federal school, gbogbo ẹ̀ ló ti dàbí pé owó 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 ni. So ẹ tó bá dẹ̀ fẹ́ fọmọ ẹ̀ ní the best, kó bí wọn bá tó lè tọ̀.
Pọ́sibú nínú ní tèmi. Ṣọlá kò sọ́kọ́. Ẹ̀jẹ̀ pariwo Ṣọlá, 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 Ṣọlá. Àwọn pọ́sibú Ṣọlá, Ṣọlá, Ṣọlá. Àwọn Islander Ṣọlá, Ṣọlá. Onílé Islander yóò mọ́ bọ́lẹ̀ èèyàn mi màmá rẹ̀. Pọ́sibú ọmọ ọ̀dọ́mọdé yẹn o, ọ̀dọ́mọdé olówó. Pọ́sibú wọ́n ọ̀dọ́mọdé yẹn, ọ̀dọ́mọdé ọlọ́lá o. Ó tẹ̀ bá wọ́n ṣe, ó ṣe ìlówó lọ́wọ́. Ó tẹ̀ bá wọ́n ṣe, ó ṣe rí ìbàdí ṣe. Ayára ọ̀dọ́mọdé yẹn o,
Fẹ́mi nílé lóko, everywhere, ẹ kú ọ̀lẹ́ o, ṣé dáadáa lẹ wà, ṣé wà alright? Inú mi dùn o, torí pé Ọlọ́run jẹ́ kí n rúre, Ọlọ́run dẹ̀ jẹ́ kí n sọ re. So I'm so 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 happy today, like very very happy. Mo kàn fẹ́ máa dúpẹ́, ọpẹ́ náà ni gbogbo ọ̀rọ̀ mi, ọpẹ́ ni. Bí mo ṣe ní oyún náà, ọpẹ́ ni. Tí mo ṣe bí, ọpẹ́ ni. So I just want to give thanks to God, just thanks, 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 thanks. Ọpẹ́, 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 ọpẹ́ àti hallelujah kó má kúrò lẹ́nu mi. Àdúrà pé ọmọ náà jọmọ alálùbáríkà, àjọmọ aláàánú, ọmọ olóríire, ọmọ olókìkí, ọmọ tí wọ́n fi ń yangàn, ọmọ tí àwọn èèyàn máa rí tí wọ́n máa ní, à ó wù mí kó jẹ́ mi mo bí irú ọmọ yìí, irú ọmọ tọ́lọ́ máa ṣe fún mi nìyẹn lágbára Ọlọ́run. Ọmọ aláàánú, torí pé à ó necessary kọ́mọ ní àánú. So mo gbàdúrà pé kó jọ ọmọ aláàánú, ọmọ alálùbáríkà, ọmọ ológo. Adé orí mi, ọkọ mi, olólùfẹ́ mi, mo ṣàdúpẹ́. He's everything to me and I'm happy I have him in my life. Ní agbára Ọlọ́run, gbogbo àgàn tí wọ́n ń wá ọmọ, mo wá gbàdúrà ní wákàtí pé Ọlọ́run á dá wọn lóhùn ní agbára. Kóyè kò sẹ́ni tí Ọlọ́run ń ṣọba ìkà, ó lè pẹ́, ṣùgbọ́n lágbára Ọlọ́run náà ṣe tí fún yín, ọmọ tó máa bá yín kalẹ̀, ọmọ tó máa dúró tì yín nígbà ní gbogbo ọ̀nà, lágbára Ọlọ́run náà ṣe fún yín. Ẹ ṣé gan ni.
Islander àbúrò ìbò mímọ́. Islander ó ṣàbíwò ọ̀ṣọ́mọ̀ ṣọlá àbí o ọkọ̀ ní òòrùn rẹ̀ àbí o. Ìmọ̀lẹ̀. Ìbílẹ̀ mi yẹ sílẹ̀ tún ṣe Olúwa wò. Èso ló fẹ́ tún ṣe Olúwa wò. Abídèmí àjẹ́ ló fẹ́ tún ṣe Olúwa wò. Bídèmí bàbá nítorí ọ̀rọ̀ rẹ̀ mo yíyọ lógo. Ọlọ́run nítorí ọ̀rọ̀ rẹ̀ mo yíyọ lógo. Bàbá nítorí ọ̀rọ̀ rẹ̀ mo fọpẹ́ fún ọ. Bídèmí jẹ́ lọ́wọ́ lókè, ó máa sọ fọ́lọ́run ọba wípé wọ́n ní ọmọ kò. Abídèmí wọ́n ní ọmọ kò. Ibi ẹ̀sìn mi lẹ́, ó máa gbọ́ bọ̀dọ̀ débẹ̀. Mo yíyọ lógo, àtìlẹ́yìn tó tún máa tì ní, mo gbé ọ̀gá o. Àtìlẹ́yìn tí wọ́n ló ṣe lọ́gán. Aláṣẹ àìlọ́kùnrin estate, abúlé ṣòwò.
Ẹ jọ̀ọ́ o, ẹ máa bá wa wo Kílárígbọ́ TV o. God bless you as you do so.
Èèyàn mi, orúkọ mi ò yí padà, Inágo ni mò ń jẹ́. Ẹ máa wo Kílárígbọ́ TV.
Mo fi àsìkò yìí rọ̀ yín wípé kẹ́ máa wo Kí la rí gbọ́ TV. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin tèmi, ọmọ yín náà ni Abídèmí Kòsọ́kọ́. Mo wá sọ fún yín ní wákàtí kí ẹ máa wo Kí la rí gbọ́ TV. Òun gangan gangan, ibẹ̀ gangan gangan ló ti ń show everything tó yẹ kẹ́ rí.